Ìdájọ́ òdodo. Who is Naira Marley? Tẹ̀wọ̀n dé ẹni tó ti lọ for more than 100 times. Who is he?
Ìdájọ́ òdodo tiẹ̀ máa Lágbára Ọlọ́run.
Ìdájọ́ òdodo máa wáyé lórí Mohbad. Ó máa wáyé. And then number two, bàbá ṣe rí gbogbo wòròwòrò táwọn ń sọ lórí social media káàkiri tó kálukú kàn fi ẹlòmíì kàn fi ọmọ yẹn ó kàn fi ń pawó tẹ́lẹ̀ báyìí ṣe legit program ti ń sìn. Data mi èmi ń wò lórí fóònù mi, ìyàwó mi náà ń wò lórí fóònù tiẹ̀, ah, mind data yẹn.
Bẹ́ẹ̀ni, mo rí pé ẹ̀ máa ń lè.
Àwọn program yìí torí legit òun ni gbogbo nǹkan tẹ̀ ṣe ẹ̀ torí pẹ́fẹ́ méjì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àmà di ọ̀rọ̀ ìtàn pẹ̀lú ọmọlọ́mọ tó lọ padà wọ́n pa tògótògó, wọ́n lọ pa tògótògó lágbọ́rọ̀ lọ́hùn tẹ́rí. Kò sí èpè kankan tá a fẹ́ ṣe fún wọn, ṣùgbọ́n èmi mọ̀ pé bí ogun bá jẹ lọ, Ìyábọ̀ Òjó, adúpẹ́ fún Ìyábọ̀ Òjó, ó ti di journalist. Òkèlè ẹ̀ ti kù ní actress, ó ti
Ó tún ti di journalist, ó kọ́ tó ti kún orúkọ fún Ìyábọ̀ Òjó nìyẹn. Ó ti di.
Ọkọ̀ tó dòru.
Ẹ ṣé gan ni, brother mi, ẹ ṣé gan ni.
Ó sọ, ó ní ẹrù òun ṣe.
Ah, kíní yẹn break, mo dẹ̀ rí ẹ ṣàṣàṣàṣà, ẹ̀gbọ́n ti kọ́ tẹ̀ o, ẹ̀gbọ́n ti kọ́ tẹ̀.
Bẹ́ẹ̀ gbogbo ètò.
Ṣe rí kinní kan tí mo mọ̀ tó dá mi lójú bí nǹkan tí mo ń sọ fẹ́yìn yẹn wá ni pé ẹ̀yẹn ṣáà jẹ́ ká gbàgbọ́ pé ìdájọ́ òdodo ó di dandan kó wáyé. Ìdájọ́ òdodo ó di dandan kó wáyé. Ṣé ẹ̀ ń pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín lórí ètò pé Ọlọ́run má ṣe wá ní ẹni tí kò ní farabalẹ̀ tá tó padà wá jẹ̀bi. Àwọn ọlọ́pàá tàbí àwọn ilé ẹjọ́, wọ́n á ní tí ẹnìkan bá kú, tí ọlọ́pàá dẹ̀ lọ arrest ẹ̀, láti tọlọ́pàá tí wọ́n gbé tó di ilé ẹjọ́, wọ́n á ní ẹ má ti pò nítọ̀hún lọ́daràn, ẹ̀yẹn ṣáà gbámú. Wọ́n máa ń pè wọ́n ní suspect. Wọ́n á ní tí ilé ẹjọ́ ò bá ti sọ pé ọ̀daràn ni, kódà kò jẹ́ parí tó pa báyìí, ẹ fà lé àwọn adájọ́ lọ́wọ́, adájọ́ máa wá fún onítọ̀hún ní ìdájọ́ tó tọ́ sí i. Because ọmọ Mohbad yẹn, kò sí ẹnikẹ́ni tó máa rí ọ̀nà tọmọ yẹn fi kú. Mo sọ kíní kan fún lórí ètò lánàá, mo ní tí wọ́n bá tiẹ̀ gbé ìdájọ́ kalẹ̀, tí wọ́n ṣe autopsy ẹ̀, tí wọ́n ṣèwádìí ikú tó pa á, wọn bá tiẹ̀ wá sọ pé à, ikú àtọ̀dọ̀ Ọlọ́run ló pa ó, ojú oníkálukú ó dẹ̀ wálẹ̀, àdẹ̀mọ̀ pé ìdájọ́ òdodo wáyé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ṣèwádìí, wọ́n padà wá rí i pé àwọn èèyàn kan ló pa á. Ẹ ti mọ̀ pé láì ṣẹ̀ṣẹ̀ wù ní àní-àní, ẹ ti mọ̀ pé ikú oró lonítọ̀hún náà máa kú, ikú ìyà, ikú ẹ̀sín. Ó ti dájú pé nǹkan tó máa pa irúfẹ́ onítọ̀hún náà nìyẹn. Ó ti dájú pé irúfẹ́ onítọ̀hún, nǹkan tó máa pa onítọ̀hún nìyẹn o. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ẹ wo, ẹ màmá ṣeun, ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Ọlọ́run ló ń tẹ̀ ẹ́. Olóòkú ní jẹ́ sọ́tán. Ọlọ́run wà pẹ̀lú yín, aráyè ní gbòòrò lẹ́nu yín.
Àmín.
Because to be on social media with all what is happening, ìṣiṣẹ́ kékeré o. Kí wọ́n máa gather information fáwọn èèyàn from day update every time. Anyhow ṣá, Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ̀ ní sísọ, ọ̀rá yóò ní rí yín mú.
Àmín.
Ṣe rí spirit tí Mohbad gbé wáyé, spirit yẹn ní agbára. Can you believe me pé ojoojúmọ́ l'evidence ń jáde?
Ojoojúmọ́ l'evidence ń jáde.
Ah, ojoojúmọ́. Ìkan wà lórí social media tó ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn kan sọ wípé wọ́n ti lọ wú òkú ẹ̀, wọn ò wú òkú ẹ̀. Wọ́n wá lọ sí àdúgbò yẹn, wọ́n rí chairman àdúgbò. Wọ́n wá ń bi chairman yẹn pé wọ́n náà ti wá wú òkú ọmọ yẹn, wọ́n ní wọ́n tí wú òkú ẹ̀ o. Pé àwọn ò ní gbà kí wọ́n wú òkú ẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí yẹn? Yẹn kọ́ mo fẹ́ sọ o. Wọ́n wá ń bi chairman yẹn, wá sọ̀rọ̀ níbì kan, wọ́n ní bàbá tó bí ọmọ yẹn, yẹn Mohbad, wípé ọjọ́ tó kú yẹn, alẹ́ ẹjọ́ yẹn náà ti fẹ́ bò mọ́lẹ̀.
Ó lóun lòun ò gbà.
Wípé ó lóun lòun ò gbà kó bò mọ́lẹ̀. So ọwọ́ á di early in the morning, wọ́n wá lọ sin òkú ọmọ yẹn. Ẹ wàá mọ kàyéfì tó wá ṣe mí nínú ibi tó ti sin ọmọ yẹn. Bí ẹni pé wọ́n believe pé bóyá ó máa dìde lọ́jọ́ kejì nígbà tó sin tán. Wọ́n wá cement, wọ́n wá lo, wọ́n lo Wọn kàn dá cement lé lórí o, pure pure cement, ẹ mọ̀.
Tí ò ní yẹ̀pẹ̀.
Ẹ ti gẹ́ ẹ̀tẹ̀, wọ́n kàn dá, wọ́n wá fi sín, wọ́n wá fi bury ẹ̀ pé tó bá tẹ̀ máa bọ́ta, kò síbi tó fẹ́ gbà bọ́ta. Ẹ understand?
Ó yé mi.
Ok, nǹkan kan tó wá yé mi ni wípé tí mo tún wá wò, mo ń wo àwọn evidence lóríṣiríṣi. Ìgbà tí wọ́n gbé bọ̀ yẹn sínú mọ́tò, tí wọ́n ní wípé, "Ah, Mohbad ti bọ̀bọ̀," tó ń pariwo, "Ah, Mohbad, Mohbad ti kú, Mohbad ti kú," wọ́n ṣó fídíò ẹni tó jókòó tó fọwọ́ guide bọ̀bọ̀ yìí lọ́rùn.
Wọ́n ṣó ojú ẹ̀.
Wọ́n ṣó ojú ẹ̀, but Mohbad ṣì mí ní moment yẹn, ẹ̀mí sì wà lára ẹ̀, ẹ̀mí wà lára ẹ̀. Ẹ̀yin náà, ẹ bá lè rí fídíò yẹn kẹ́ẹ̀kan gbọ́, ẹ má ṣó ẹ̀, ẹ̀mí wà, kẹ́ ẹ̀ wò fúnra yín, ẹ̀mí sì wà lára ẹ̀ nígbà tí wọ́n gbé lọ yìí, ẹ̀mí wà lára ẹ̀. Bàbá ẹ̀ tún wá padà lọ, ó ní wọ́n yọ ìfun ẹ̀. Kí ló dé tán yọ̀ fún ẹ̀? Àwọn wo ló yọ̀ fún ẹ̀? Àwọn wo ló wà bẹ́ẹ̀ gbà tán yọ̀ fún ẹ̀? Ta ni nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́? Àwọn wo? Ẹni tó bọ́ ètò dúró tì yẹn tó ń pariwo Mohbad ti kú, báwo ló ṣe jẹ́? Ẹni tó wà nínú mọ́tò tó fọwọ́ kọ lọ́rùn, báwo ló ṣe jẹ́ ẹ́? Báwo ni gbogbo àwọn people ṣe jẹ́? Kí ni ìwà complicated. We need justice for this guy.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí justice jáde.
Because tá bá ní kó kàn wá, tá bá ní kó kàn wá, àmẹ́ni tí ó kàn lọ́la.
Tí ó kàn tó máa súnmọ́ wa.
Àmẹ́ni tí ó kàn lọ́la o, because all around us, spirit yẹn ó ní agbára. This guy is a prophet, is a prophet. Báwo máa ṣe pé wòlíì ni. Wòlíì ni. He's not yet conclude what is come to this house to do. Tí conclude there o, kò conclude there, that's it. Then ṣé ó dà pé mi ì gbọ́ dáadáa? Ṣé ẹ sọ̀rọ̀ pátá lọ́lọ́ àbẹ́ ẹ sọ̀rọ̀ ń pa ìkí máa wulẹ̀ sọ anything?
Ẹ jẹ́ ọ̀dà ìpọ̀rọ̀ tí Mohbad yẹn làwọn èèyàn ń contribute àtúbà wá wá lọ́la, ṣùgbọ́n tá a kàn gbọ́ ni pé Olúwo Tèdè, wọ́n náà ti gba béèlì tó Olúwo Tèdè ń tiẹ̀ ṣá.
But ẹ ṣáà bá wa bẹ̀ àwọn èèyàn wa, wọ́n ti ní àwọn ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀, bàbá ẹ̀ ti bẹ̀bẹ̀, àyẹ́ ẹ̀ ti bẹ̀bẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
Wọ́n láwọn àwọn èèyàn wa Gbọ́ ẹ̀, so ẹ jẹ́ ká tún bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí.
Wọ́n lẹ́gbọ́n ẹ̀ náà ti bẹ̀bẹ̀. Ó dà, ẹ ṣé gan ni.
Ẹ Yorùbá ló pòwe kan, wọ́n ní ẹ̀bẹ̀ là ń bẹ kinní kan, ẹ má jà sọ délé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun mi dá Mr. Akinyemi Peter, ẹ ṣeun. Ẹ káàárọ̀ sà, àbí ọ̀sán ni sà?
Hello, àárọ̀ làwa wà níbí.
Bàbá mi, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ sà. Nípa ọ̀rọ̀ Mohbad lèmi náà fẹ́ dá sí.
Ẹ ṣeun sà.
Ṣe rí one thing tẹ́mi ó kọ̀ọ̀kan lọ́kọ̀ sọ ni pé àwọn òbí, ká mójútó àwọn ọmọ wa. Ọmọ yẹn, ẹ rí i pé spirit ẹ̀ gan ló ń jà fún rẹ̀. Àìmọye àwọn èèyàn tó ti kú lọ́wọ́ àwọn people yìí náà tí wọ́n ti lọ, tí wọ́n
Tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀.
Tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí. But ẹ rí i pé jọ́tọ̀ ọmọ yẹn ti kú ní spirit ẹ̀ ti ń jà, ó ń jà fún rẹ̀ gan ni. So nípa àwọn òbí ẹ̀ tí mo wá ń sọ, àwọn gangan ni prime suspect. Èmi ò tòmí o, because ọmọ yẹn, ẹ mọ̀ pé bàbá yẹn ń tẹ́tí ọmọ yìí, ẹ dẹ̀ fílẹ̀ títí tí wọ́n fi pa tó fi pa ọmọ yẹn, ẹ dẹ̀ já fún wọn. Lóbi máa ń kú fún ọmọ ni mo gbọ́ náà. Ẹ lè kú torí ọmọ yìí. Ẹ wà wọn gbogbo àwọn bíbí star táwọn olè nìyẹn, èmi làwọn Wàsíù Àyìndé yẹn, èmi làwọn Pasuma yẹn, gbogbo wọn, àwọn ìyá wọn jà fún wọn náà. Ẹ wá lọmọ yẹn, ògo ọmọ, ògo òdílé yìí, ẹ dẹ̀ ranjú lẹ̀, wọ́n dẹ̀ padà nù. Ìyá máa jẹ wọn o. Ìyá máa jẹ àwọn òbí yẹn o.
Ó ga o.
No matter o, tí wàá bàbá yẹn àti ìyá yẹn ò bá tiẹ̀ gbé pẹ̀lú bàbá yẹn mọ́ gẹ́sẹ̀, ọmọ ẹni nà ẹ.
Ó ga o.
Wá ní.
Ó ga o, ó ga o, ó ga o. Ah, cha, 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 cha. Kò yẹ kó tán síbẹ̀ o. Bàbá yẹn ń bá wa sọ̀rọ̀ lọ.
Tó di last call, ẹ máa rí òfin máa mú gbogbo wọn. Gbogbo ẹ tó bá ti lọ́wọ́ kúnú ọmọ yẹn, òfin máa mú wọn.
Àmín, àmín.
Spirit ọmọ yẹn ò sùn.
Àmì òfin yẹn gan la fẹ́ kó gbá wọn mú, kán dẹ̀ dájọ́ tó bá yẹ fún wọn.
Rárá rárá, wọ́n máa spirit ọmọ yẹn ò sùn rárá rárá. Wọ́n máa, ẹ máa rí
Ọmọ wọn ò lè bọ́ mẹ́. Tẹ́mi mọ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni sir.
So tẹ́mi fẹ́ sọ nìyẹn sà.
Ẹ ṣé bàbá mi.
Káwọn yẹn kankan ṣe jẹ́, kí wọ́n ṣe jẹ́jẹ́. Ẹ mọ̀ kí wọ́n ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé sir.
Fi máa bá wọn.
Yes, sir.
Gbogbo wọn, ó láwọn pépà, ó láwọn nǹkan online tí wọ́n ti ní káwọn yẹn máa sign petition online tí wọ́n ti ní káwọn yẹn máa sign nípa wọn, kó kálukú máa lọ sign ẹ̀. Wọ́n máa jẹ̀yẹ ẹsẹ̀ wọn.
Ẹ ṣé gan sir.
Wọn ò lè lọ scot free.
Yes, sir. Yes sir. Ẹ ṣé sir.
Tẹ́mi máa sọ nìyẹn sà.
Yes, sir.
Ẹ máa gbé.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tó kó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Yes sir, mo rí pé ń struggle láti bá wa dá sí sir.
Bẹ́ẹ̀ni, láti connect, bẹ́ẹ̀ni.
Yes, sir.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sir.
Ṣẹ́rí, ọ̀rọ̀ méjì mo fẹ́ dá sí. Mo fẹ́ dá sí ti Mohbad, mo lè fẹ́ dá sí ti Tani Olohun. So alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ṣẹ́rí gbogbo agitation tó wà nílẹ̀ ńsìn yìí tí àwọn èèyàn jáde tán protest, ó ní ṣe pẹ̀lú Mohbad, but at the same time, I think àwọn èèyàn ti wà so frustrated ní Nàìjíríà. The issue of economy wà ń bẹ̀, kò síná, ìjọba tá a yàn, àwọn èèyàn feel like pé wọn ò ṣe dáadáa. Ẹ rántí ibi tí EndSARS tó ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe bẹ̀rẹ̀, style kan níbi kan ló bá wọlé ló di ńlá. Nǹkan tẹ́mi kàn máa sọ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ gbogbo àgbáyé. Ṣẹ̀dẹ̀ wọ̀n pé àwọn ọlọ́pàá wa Nàìjíríà, bí nǹkan ò báyìí tí ì di yam pepper scatter scatter, wọn ò ní sọ̀rọ̀.
Tó di pọ́n fi tear gas ilé àwọn èèyàn káàkiri.
Bẹ́ẹ̀ ni, ṣọ́ṣẹ̀ ń pa èèyàn Nàìjíríà lénìí ni wọn ò ṣe máa pa àwọn èèyàn. Ṣọlọ́pàá ṣe ń mọ̀ pọ́n competition àbí wọ́n ṣe ń report fún ọlọ́pàá pọ́n pààyàn? Kò yẹ yín bọ́n sì tọ́rọ̀ yẹn ti di ọ̀rọ̀ ńlá ń sìn yìí. I'm pretty sure wípé àwọn ogun ò ní fẹ́ kíkiní yẹn kí ó escalate bí EndSARS ṣe escalate, so they will do the right thing. All I can advise is that bá ṣe ń pariwo yìí náà, ká continue láti máa pariwo so that they will know bí ọ̀rọ̀ yẹn ṣe ń dùn
àwọn èèyàn sí.
Bẹ́ẹ̀ bọ̀ yí pé ọlọ́pàá ò ní ṣe right thing níbi tí ọ̀rọ̀ yẹn gbé dé sí yìí, irọ́ ni. Ẹ tún wá wò ó, tó bá wá ṣe autopsy náà, tó bá wá tí ó bá jẹ́ pé bọ̀bọ́ yẹn tẹ̀ wá kú, ikú tó pa bọ̀bọ́ yẹn, natural death ló pa. Pẹ̀lú àwọn evidences tó wà dancing, bully and harassment, kò sí bí Naira Marley and the so-called Samuel whatever.
Sam Larry, Sam Larry.
Sam Larry, kò sí bí wọn ṣe ní go down unless tí ò bá sí òfin tó de bully and harassment ní Nàìjíríà lóko, and the issue of cultism as well. Bí ìṣètọ́nà ti ń operate, tó ti ń initiate àwọn èèyàn kìnnìkan kìnnìkan yẹn, mo mọ̀ pé kò sí bó ṣe máa bọ̀, àwọn ọlọ́pàá náà ọmọ adébẹ̀. Ibi táwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe mistake tèmi tí wọ́n ń rí sìn ni wípé drugs are involved. Àwọn NDLEA, drugs are involved. Ìgbà táwọn èèyàn ti ń raise issue yẹn wípé drug ti wà involved yẹn, kò sí nǹkan tó ní kí àwọn NDLEA àbọ̀lọ́pàá tó bá raid ilé Naira Marley àti Sam Larry, kí surveillance kò ti wà ń bẹ̀, kó máa monitor in and out so that if any evidences are in that house. Fídíò kan jáde lánàá náà tí bọ̀bọ̀ Mohbad náà wà ń bẹ̀. There were three arms, drugs lórí table, three arms tó wà ń bẹ̀. Ibo náà tọ́jú ìbọn yẹn? Ibo náà tọ́jú ẹ̀ sí? Possibly kó wà ní ilé kí lorúkọ ẹ̀, Naira Marley. So táwọn ọlọ́pàá bá tètè act lórí nǹkan yẹn, àwọn basic evidences tí wọ́n need one way or the other, àwọn guys yẹn wọ́n máa kó kúrò ńlẹ̀, and that will be very difficult for them. But kò sí bọ́n ṣe fẹ́ bí Naira Marley ṣe fẹ́ escape àti the other guy. And also, bá a ṣe ń pariwo yìí náà, IG wa, wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Gbogbo àwọn boys tó ń harass outside the country, tí a bá táwọn èèyàn bá petition IG Nàìjíríà, IG wa máa petition ọlọ́pàá àwọn ìlú yẹn and they will get these people arrested, because network wọn ogun tí Mohbad lárí lẹ́nìí, títẹ́ tó ń bọ̀ lọ́la láàrin group wọn yẹn, Ọlọ́run nìkan ló mọ̀. Ìyẹn fún ti Mohbad. Ti Tani Ọlọ́run, nǹkan tó rí sọ̀rọ̀ Tani Ọlọ́run òun ni wípé ẹ jẹ́ ká yọwọ́ wípé bóyá ẹ̀sìn kúrò ń bẹ̀, but ẹ jẹ́ ká focus lórí
The purpose of nǹkan tó fi gbé bọ̀bọ̀ yẹn, which is à ń sọ̀rọ̀ bully and harassment náà la ṣe ń sọ nípa èyí, ìbani ní orúkọ jẹ́. Tí wọ́n bá gba bẹ́ àwọn tí wọ́n ní case against Tani Olohun lẹ́nu, they are more than àwọn tó jáde. And bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí bí kinní yẹn ṣe ń lọ ni wípé tó bá ku ọ̀la kó gba bail Tani Olohun, ẹlòmíì àjáde á tún file case. Ṣàbà wọ́n ní new case ti wà bó ti submit as àtàná nísìnyí. So tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ gba bail Tani Olohun lẹ́nìí,
Ẹlòmíà tó jáde.
Máa file case míì lẹ́nìí so that bail yẹn kò ní possible ní ọ̀la. Ọ̀rẹ́ àwa dàbí ẹni tán ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó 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 kan ni. Ibi tó bá yẹ kó ti bẹ̀bẹ̀, àwọn tó bá yẹ kó apologize sí, kó apologize kí nǹkan tó ń rùn lẹ̀ Kò tán, because ẹni tó bẹ́ẹ̀ ni, torí ẹni tó bú ẹ, ó kàn jẹ́ pé ṣe mọ̀, torí pé system wa ti wà corrupted ní Nàìjíríà, tó jẹ́ pé ah, kò sẹ́ni bọ̀ tó trust òjò òfin mọ́, kò sí.
kó tán.
So òfin tó bá fòfin tó bá fi gbé yàn, òfin náà ló máa fi tọ́. Bí eléyìí bá jáde, òfin náà ló máa fi tọ́. Títọ́ bá jáde, òfin náà ló máa fi tọ́. Until tó bá réyàn tó wá máa jáde mọ́ ni ò ní sí ọwọ́ òfin, tó jẹ́ pé èyí tó ti fòfin tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà máa specialize lé ní orí. But torí pé à trust system wa mọ́, òun la fi ń sọ pé ẹ̀sìn ni kò ṣẹ̀sìn, ẹ̀sìn ni kò ṣẹ̀sìn. Tó bá apologize, wọ́n máa convert. Kò sẹ́ni tó lè fi ipá mú lọ sí inú ẹ̀sìn wípé ó yá, o gbọ́dọ̀ gbà ní dandandandandandandan. Kò sí òfin tó sọ wípé wọ́n gbọ́dọ̀ fi ipá mú yàn kó gba ẹ̀sìn.
Náà náà fi ń sọ̀rọ̀ nípa freedom of religion.
Tí Tani Olohun bá apologize Absolutely, kò sí òfin tó sọ bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé pátápátá. I'm a Muslim, mi ò dẹ̀ kí n ṣe ọmọ Ìlọrin, ọmọ Ogun State ni mí. Tí n bá rí ibi tó bá ti force èèyàn wípé gbọ́dọ̀ gba ẹ̀sìn ní ojú mi, èpè tó yẹ kí n ṣe láti inú Kùránì máa ṣe fún ẹni yẹn. So kò sí ibi tó ti lè sọ pé wọ́n lè fi agídí mú yàn. Tó bá jẹ́ apology ni ṣe rí nínú ìlú yìí, UK lèmi ti ń pè wọ́n believe nínú kinní kan, accountability and responsibility. Tó o bá ṣẹ̀ṣẹ̀ ní ibi iṣẹ́, tó bá pè ẹ́ fún disciplinary meeting, they want to see your body language. They want to see whether you feel remorse about what you did, whether you are going to apologize or not. Even tó bá tẹ̀ fẹ́ wá punish èèyàn lórí nǹkan yẹn, that punishment will be very minimum regardless bó bá jẹ́ pé ká gbé colour kúrò ńbẹ̀, pé mo jẹ́ dúdú, mo jóyìnbó, ká gbé kúrò ńbẹ̀, the policy is there. Tó bá dẹ̀ ti go against the policy yẹn, they will deal with you precisely ni. But tó bá jẹ́ pé o bá wá remorse nípa ẹ̀, tó apologize, tó bá tẹ̀ máa set, tó bá tẹ̀ máa punish yẹn, it will be very very small. But tó bá wá rí wípé o ò care, o ò ṣe anything, you will be sentenced or you will be given a maximum punishment ni. Kò sí nǹkan tó cost èèyàn láti ṣe sorry. Ṣẹ́rí kìíní kan bá wa jẹ́ ní Áfíríkà, please, sorry, thank you. Ẹ máa wo ìwà wa, especially ní Nàìjíríà, ẹ máa wo ìwà wa, please, sorry, thank you. Ẹ wo iye èèyàn tó ń ṣe kinní yẹn in a day. Kinní yẹn bà wá jẹ́ gidi gan. A lè ṣe sorry when we offend someone, a lè ṣe thank you tó bá fún wa ní nǹkan, àti ṣe please lásán ó difficult. Báwo mú kinní yẹn wá? Kò sí nǹkan tó ń pè ní "Please give me that, please help me to bring that stuff." Kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ti lè ṣe nǹkan yẹn, ó wọn máa kó wa sí problem ni.
Ẹ ṣé gan Yes, Àmín sà, ẹ ṣé gan sà.
The guy just need to apologize. Ọlọ́run á fún wa ṣe.
Ah.
Ọdún lọ sópin, Èdùmàrè dákúndàbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
September, October,
November, December, nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀ o. Yáa gbàgbé àfẹni Ọlọ́run bá kó yọ.
Ṣẹlẹ̀ má ní
Yáa fi sùn lọ́wọ́ lọ́rùn, Èdùmàrè fi sọ ẹ̀ṣọ́ wa. Aburú nínú ìjàmbá mọ́tò, aburú tó rí tóbi kò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ wa o. Tó rí tóbi kò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ wa o. Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàsán, bàbá mi.
Ọ̀sán ló bọ́ sí lápá abẹ yẹn, ẹ má bínú, ọ̀sán làwọn náà wà, mo ṣe mistake ni.
Làwọn náà wà ní.
Ẹ ṣeun.
Iṣẹ́ rí.
Apá abúlé wà tẹ́ ti ń pè wá yìí?
Ìlú Italy ni mo wà báyìí, bàbá.
Ẹ̀yin ti ta ló?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ̀yin ti Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá, ẹ kú iṣẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sà.
Ẹ ní fi ọmọ lágbára lọ́wọ́, ẹ ní sọmọ nù.
Àmín.
Ohun yóò ní kan níta yín lágbára lọ́wọ́ ọba.
Àmín sà.
Ṣe rí tó Mohbad la fẹ́ dá sí, torí wípé ikú tó pa Mohbad ó ṣe wá láàánú gan. Àfi ẹni tí ò bá ṣàbíamọ, tí ò dẹ̀ fẹ́ jèrè ọmọ ẹ̀ ló máa ní ikú tó pa Mohbad yẹn pé ikú dáadáa, pé ikú dáadáa ló pa bọ̀bọ́ yẹn, nítorí pé gbogbo alámọ̀ pé wọ́n mú lẹ́s bọ̀bọ́ yẹn. Kí ló dé tó jẹ́ pé ní Nàìjíríà, kí ló jẹ́ pé táníkà ló máa ń jìyà ní Nàìjíríà jù? Tó jẹ́ pé àwọn tó bá ti ní owó, wọ́n á máa lo agbára káwọn ní owó yẹn, wọ́n á máa lò lórí táníkà nínú Nàìjíríà. Ṣé kọ́ lọ kó gbogbo táníkà tó wà nínú Nàìjíríà, tí kọ́ lọ kó wọn sí kọ́ pa gbọ́n dànù ni? Ṣé nǹkan tí ìjọba Nàìjíríà sọ fún wa rẹ̀ pé táníkà tó wà Nàìjíríà wọn ò ráyé gbé mọ́ Nàìjíríà, pé kọ́ fa àwọn ọmọ Nàìjíríà, àwọn tó jẹ́ táníkà Nàìjíríà, kọ́ fi wọ́n máa bọ́ rí?
Tálíkà ló dẹ̀ ń dìbò jù.
Táníkà kẹ̀ ló dẹ̀ ń dìbò fún wọn, torí pé tí táníkà bá dìbò fún wọn, wọn ò lè débi tí wọ́n dé yẹn lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó jẹ́ pé ikú tó pa Mohbad yẹn, a fẹ́ mọ whosoever who is Naira Marley àti who is Larry, Larry stupid Larry tó jẹ́ tí ẹ máa sọ pé àwọn kan wà tó pé wọ́n ní owó òṣì kan, wọ́n dẹ̀ máa pa ẹ bóyá èèyàn tí wọ́n ti táwọn boys yẹn tí wọ́n ti rán lọ síbi tí wọ́n fẹ́ bọ. Ọlọ́run tó jọ wípé òkú Mohbad, òkú ẹ̀ òní sí ìtẹ̀ òní sùn, torí pé máà tó sọ̀rọ̀ tán pẹ̀lú yẹn, mo kí wọn, mo yìn wọ́n, because bàbá yẹn sọ, wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo àgbáyé ló ń wo ìjọba Nàìjíríà, wọ́n dẹ̀ fẹ́ wo ibi tí wọ́n fẹ́ bọ́rọ̀ yẹn jáde sí, because evidence wà lẹ̀ bíbà already. Kọ́ má fi ọ̀rọ̀ kan kíjọba Nàìjíríà kọ́ má mú ọ̀rọ̀ wa yẹn, kọ́ má rí ibi tí ọ̀rọ̀ wà, kọ́ má kọjú sí inú igbó. Gbogbo àgbáyé ló mọ ibi tí ikú Mohbad ti wá, lọ́dẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ wà, tí wọ́n dẹ̀ mọ next step kíjọba Nàìjíríà ṣe. Gbogbo ẹni tó dẹ̀ lọ nínú ikú ẹ̀, wọ́n gbọ́dọ̀ bring them back to book, torí pé a lè continue báyìí kẹ́ ẹ máa fi àwọn ọmọ ológo wa, kẹ́ ẹ fi wọ́n máa bọ́rí, kẹ́ ẹ máa pa wọ́n. Ṣé orin nísìn, orin tí wọ́n dẹ̀ ń kọ́ nu Nàìjíríà sìn, ṣé ó dẹ̀ tútù di, ó tútù di cultist group tó jẹ́ pé ó ti di ẹgbẹ́ mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ni?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí, kò sí tó burú nu ká kọrin.
Ká kọrin, èèyàn kọrin láti lè jẹ́ ọmọ ológo. Ṣé abadẹ tó máa kọrin sí, ó dẹ̀ tún di pé ká tó máa wà ánú, ká tó wá máa initiate wa sínú group kan pé ẹ nǹkan tá a bá ní bíbá a lè sọ, ó dẹ̀ tún di ẹgbẹ́ òkùnkùn èmi. Kì í tún ṣe cultist mọ́ o, ó ti di nǹkan ẹ̀mí bẹ́ẹ̀ yẹn, because cultist ọ̀tọ̀, nǹkan tí wọ́n ní ṣe tẹ̀sí yẹn, nǹkan ọ̀tọ̀ lọ́wọ́ ní ṣe tẹ̀sí láti wá ṣe, tó dẹ̀ fárígá pé òun ò lè ṣe. Téèyàn bá lóun ò lè ṣe nǹkan ìyẹn, dẹ̀ wá ní kẹ́ máa lépa ẹ̀mí ẹ̀, kẹ́ máa bully ẹ̀ títí títí tẹ́ fi bá débi tẹ́ dé yẹn. Everywhere tó bá ti ṣe ṣòlẹ̀ ń nà tẹ̀ ń bá jà. Naira Marley ò kì í ṣe ọlọ́wọ́n ọba, kọ́lọ́wọ́n ọba kó lẹ́yìn mi, kọ́lọ́wọ́n ọba kó lọ́ra ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ̀ ń gbóhùn sókè, tẹ̀ ń sọ òtítọ́ nu ayé. Ìyábọ̀ Òjó, èmi ò mọ̀ wọ́n rí o, ṣùgbọ́n lọ́wọ́ á lọ́ra ẹ̀mí wọn, torí she is a truly mother. Obìnrin dáadáa, takuntakun ni. Àwa ò mọ̀ wọ́n, ṣùgbọ́n téèyàn bá dìde, ẹni tó bá jẹ́ abiyamọ ayé kò ní bí Ọlọ́run kí ó rú tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sí ọmọ tó kò sẹ́ni tó ṣàlẹ̀ ṣẹlẹ̀ sí, kò dẹ̀ sẹ́ni tó mọ̀lẹ̀ tó máa mọ́ lọ́la. Tá a bá tá a kọ bá àtàbá wọn pé ẹ̀họ̀n Naira Marley ní owó kan lọ́wọ́, ó ní owó òṣì kan lọ́wọ́, tá a dẹ̀ pé àní sọ̀rọ̀ síbi tó yẹ kí ọ̀rọ̀ wà. Tó bá di ọ̀la, tó bá jẹ́ pé ọmọ ẹlòmíì náà ló kàn bẹ́ẹ̀, ẹ̀ kókó rántí pé tá lọ bá lọ àrùn àbọ̀ máa padà dé o. So what goes around will surely comes around. Ìjọba Nàìjíríà, we are all watching you all over the world. Do the right thing at the right time.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi, ẹ ṣé brother mi. Ah, cha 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 cha.
September, October, November, December. Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé, àfẹnú Ọlọ́run bá kò yọ. Yá àfisùn jọ̀wọ́ lọ́hùn, Èdùmàrè fi ṣẹ́ṣọ́ wa.
Àáfàá kan ṣe wáàsí, mo gbọ́ wáàsí yẹn lánàá. Ìgbà tá àáfàá yẹn ń sọ̀rọ̀, àáfàá ní à ń ra mọ́tò kan, wọ́n ní mọ́tò yẹn tóbi gan débi pé ọkọ̀ yẹn ta lẹ́nu. Wọ́n ní làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pe àwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àwọn pé à ń kú oríire o, à ń kú oríire o. Wọ́n lẹ́nìkan wá ń bẹ lára àwọn tí ó pe àwọn làwọn bá rò pé bàbá tó pè mí yìí àgbàlagbà ni, ó ti kí mi lóòótọ́, jẹ́ kí n lọ yọjú sí ilé, kí n dẹ̀ sọ fún pé mo rí call yín o, màá ní kí n wá gbé mọ́tò yìí kí yín. Wọ́n ní bàbá yẹn bá ń bi àwọn léèrè.
Wọ́n ní bàbá yẹn bá ń bi àwọn léèrè wípé bó ni ṣé ibo ni mo ní kí n béèrè ibi tí inú ẹgbẹ́ tí wọ́n belong sí ni o. Ah, wọ́n lọ ní àdàkùnmọ́láì ẹgbẹ́ tẹ̀ ń sọ tí ì yé àwọn. Wọ́n ní bàbá bá sọ pé ah, ó rò pé ìwọ náà ó níbi tí ó ṣàgbọ́dọ̀ nínú bí ẹgbẹ́ tí ìwọ náà belong sí. Wọ́n rí i pé mọ́tò yẹn tóbi, ó ta lẹ́nu. Àwọn tí á gbàgbọ́ pé ẹni tó máa nírú mọ́tò yẹn, dandan ni kó ní tọ̀hún belong sínú ẹgbẹ́ kan. Ah, wọ́n lọ bá ní ẹgbẹ́ yẹn, àgbàlagbà náà là ń tẹ̀lé pé ẹ tí ì fà mí wọnú ẹgbẹ́ kankan. Ah, wọ́n ní bàbá bá ní bó ṣe ń lọ, bó ṣe ń lọ rè, kó tó lè ṣe báyìí, ó gbọ́dọ̀ wọnú ẹgbẹ́ báyìí, mo fẹ́ kó tó lè rìn báyìí, gbọ́dọ̀ ṣe nínú nǹkan báyìí. Àáfàá lẹ́ni tó ṣe wá sí yẹn o. Ah, wọ́n ní ìlànà bá ní tọ́ ọ̀ ànàkùnmùláì eléyìí tẹ̀ ń sọ yẹ tí ì kọ́ wa o. Ìgbà tẹ́ ẹ̀dẹ̀ tí ì kọ́ àwọn ò ní. Ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ ilé ayé ó ti dojú kejì. Ẹlòmíì ti pé àgbálùmọ̀ gan ló ń tà nínú ọjà, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lè sọ pé ó ti wọnú ẹgbẹ́ kan? Àwọn míì táwọn wò ní àwọn aṣíwájú nínú ẹ̀sìn, ó lè jẹ́ àáfàá, ó lè jẹ́ pásítọ̀, wọ́n lè sọ pé wọ́n wà nínú ẹgbẹ́ kan. Ṣé láti wá sọ tàwọn ọmọ tó ń kọrin, ẹ̀ṣẹ̀ wo ló wà nínú kéèyàn ó kọrin? Bóyá olórin gospel, àìmọye olórin gospel tí wọ́n á sọ pé wọ́n tún belong sínú ẹgbẹ́ kan. Àti ẹ̀gbọ́n tàwọn olórin fújì, ká mọ̀ pé olórin fújì ó normal fún tiwọn, mọ̀ pé orin fújì làwọn wùlẹ̀ ń kọ, orin ayé náà ń kọ. Kọ́sẹ́ tó ń kọrin ọ̀run náà, bẹ́ẹ̀ ń kọrin Jésù àti tànàbì náà, ayé náà ní gbogbo ẹ̀ níwà, kò sí kò ṣe pé ọ̀run náà ti ń kọrin o. But àwọn ẹlẹ́sìn wọ́n máa ń gbàgbọ́ wípé wọ́n á lórin ayé làwọn onífújì ń kọ. Meanwhile, ẹ máa tó wá rí onífújì míì tó jẹ́ pé kò tó wá sínú ẹgbẹ́ kankan. Ní ló fi jẹ́ pọ̀rọ̀ lé ayé, ẹ̀ ń tẹ́ ẹ bá fojú sí lára pé èèyàn dáadáa ló máa jẹ́, kò ní yà ẹ́ lẹ́nu, ẹ kàn lọ bá pé èèyàn burúkú ni. Ah, ọ̀rọ̀ lé ayé ó lágbára díẹ̀ o.
Èdùmàrè dákun dábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí,
ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé,
àfẹ́ni Ọlọ́run bá kó yọ.
Yá àfisùn jọ̀wọ́ lọ́hùn.
Èdùmàrè fi ṣẹ́ṣọ́ wa.
Má jẹ́ báwọn nípìn
nínú ìjàmbá mọ́tò.
Aburú kéré tó.
Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat nílòkù àtìlẹ́yìn òde, ṣe rí iléeṣẹ́ QH Radio la wà. Accra ni àwa wà ní orílẹ̀-èdè Ghana. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ, àwọn á ní bọ̀bọ̀ Quadri Hamzat yẹn, ó dàbí pé àwọn Yorùbá tí wọ́n bí sí Ghana ni. Ẹ jẹ́ n sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá wa mọ̀ tipẹ́tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ súnmọ́ wa wípé product Radio Nàìjíríà ni wa. Radio Nàìjíríà, ibẹ̀ ni a wà fún àìmọyemọye ọdún kó tó di pé ìrìn àjò iṣẹ́ yẹn tó padà gbé wa débi tá a wà yìí. But a dúpẹ́ pé tìsín ju tìgbà yẹn lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé tá a bá ń sọ̀rọ̀, a mọ̀ nǹkan tá à ń sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí tí àwa bá ń sọ̀rọ̀, a kì í fẹ́ sọ̀sọ́kùsọ, nítorí pé a mọ̀ pé ọ̀rọ̀ jẹ́ nǹkan tó lágbára. Lọ́pọ̀lọpọ̀ yẹn fi máa ń sọ pé ẹ̀yin lòun. Yes sir.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, fún last kìíní kan, ọ̀rọ̀ kan mo kàn fẹ́ sọ.
Ok.
Mo fẹ́ kí ó jẹ́ kí.
Ẹ̀yin náà lè máa jẹ́ last caller.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà, àwọn kan dìde, wọ́n support ọ̀rọ̀ yìí fún ìdájọ́ òdodo, ṣùgbọ́n àwọn kan wà ní Nàìjíríà yẹn tí mo expect pé kán dìde, tí wọ́n yẹ kán sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Òun ni bí mo ṣe wà mọ́, mùsùlùmí ni mí o bàbá, mùsùlùmí ni bàbá mi, mùsùlùmí ni ìyá mi. Bọ́ kí ló dé pé ìjà ẹ̀sìn nìkan la máa ń jà ní Nàìjíríà? Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọmọ yẹn, ìyá ẹ̀ lè jẹ́ mùsùlùmí, bàbá ẹ̀ lè jẹ́ Kìrìsìtẹ́nì, àmọ́ kì í ṣe pé ìjà ẹ̀sìn nìkan ló yẹ káwọn Nàìjíríà ká máa jà fún gbèmí. Tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí ṣe dìde tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó yẹ káwọn mùsùlùmí náà tó ń lo platform wọn láti máa fi máa jìjà ẹ̀sìn pé wọ́n ń bully èèyàn kan, bully èèyàn kan. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, odindi ọmọ èèyàn kan ló kú. Ara wa dẹ̀ ní ògo adúláwọ̀, ògo ilẹ̀ Yorùbá kan náà ló lọ yìí. Ó yẹ kí wọ́n lo platform wọn láti fi gbóhùn sókè láti sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí eléyìí tẹ ìdí inú wọn tó ìjáde. Ṣùgbọ́n tó wáyé pé kọ́ sọ̀rọ̀ ni pé wọ́n ń bully wọn, ìṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n ń jà, Ẹ ti rí wọn wá ti yapa sórí platform láti máa support. Ìdá yóò dẹ̀ kó ní báyẹn.
Brother mi.
Tó bá ṣẹlẹ̀ sọ́mọ Kìrìsìtẹ́nì, ó lè dọ̀la kó sọmọ kọ́ gbàgbọ́ bẹ́ẹ̀.
Brother mi, Brother mi, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí, mo rí pọ́rọ̀ ilé ayé, ó gba kéèyàn study ẹ̀ dáadáa, kó dẹ̀ mọ báyé ṣe ń lọ. Ṣe rí, ẹ̀ ń bá lóun fẹ́ máa wo ìwà àwọn àáfà tàbí fẹ́ máa wo ìwà àwọn pásítọ̀ kan fi jọ́ọ̀jì ọ̀rọ̀ ilé ayé, nígbà tó lúwa rẹ̀ ò nìkan ṣe ni o.
Kábíyèsí bàbá mi.
Ẹ máa lo ọgbọ́n tọ́lọ̀ ń fún yín sí ọ̀nà tó dáa. Ẹ fà àwọn àáfà lẹ̀, fà àwọn pásítọ̀ lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ àwọn àáfà tán, ọ̀rọ̀ àwọn àáfà àtọ̀rọ̀ àwọn pásítọ̀, ó dàbí ọ̀rọ̀ kẹ́ ẹ máa drive mọ́tò lọ lórí express, kí mọ́tò kan wá máa sáré lọ, kẹ́yìn náà máa sáré tẹ̀lé, ó lè gbé yẹn wọnú igbó, torí pé ẹ mọrú ẹ́ńjìnì tó wà nínú mọ́tò tẹ̀ ń tẹ̀lé, but ẹ̀yin rò pé mọ́tò kankan náà ni pẹ̀lú tiyín. Ọpọlọ àáfàá mi wà tí pé ẹ̀yin kàn rí tó já àáfàá ni, ó lè má lọ́gbọ́n lórí tó ẹ̀yin.
Kábíyèsí bàbá.
Ṣùgbọ́n iṣẹ́ tó kọ́, iṣẹ́ tó ń lọ kọ́, iṣẹ́ àáfàá ni. Ẹlòmíì ò dẹ̀ kọ́ sí àáfàá, ṣùgbọ́n lọ́pọlọ jà àáfàá mi lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí pé tí a bá ní parọ́, ṣe rí nǹkan tí ebi alájí lèmi náà nà ó, ṣe bá alájí lèmi náà.
Bẹ́ẹ̀ ni bàbá. Èmi kò ní ká sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí human rights.
Ṣùgbọ́n bí
Tó bá ti jẹ́ bí human rights, wá dìde sí.
Ṣe rí
Ẹ̀sìn àbí ẹ̀sìn ayaka jà.
Ṣe rí, téèyàn bá wà, téèyàn bá jẹ́ babaláwo, àbò bá jẹ́ pásítọ̀, àbò bá jẹ́ àfà, á rí i pé ọ̀rọ̀ Mohbad yìí, ṣé ẹ mọ̀ pé lórí program mi, èmi ò tí ì bu ẹnìkankan pé ẹnìkankan ló pa ń sìn.
No, ẹ ti sọ no.
Ṣùgbọ́n mo fẹ́ kí ìjọba ṣiṣẹ́ tó yẹ kán ṣe, kán dẹ̀ fojú ẹni tó pa hàn, kán dẹ̀ dáṣẹ́ rí àtúbátọ́ fún un.
Bẹ́ẹ̀ ni bàbá.
Because tó bá jẹ́ pé èèyàn ló lọ́wọ́ nínú ikú ọmọ yìí, in fact, bíjọba gan ò bá rónítọ̀hún mú, onítọ̀hún ò ní kú re.
Bẹ́ẹ̀ ni, ó tọ́
Ṣé ẹ mọ̀ pa àti mọ̀ bẹ́ẹ̀?
Ìyẹn ti dájú, ìyẹn ti dájú.
Ṣùgbọ́n ẹni tíjọba, lẹ́yìn Ọlọ́run, ìjọba ló ṣẹ́kù. Ẹni tíjọba ò lè mú kò tí ì sí náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
A gbàgbọ́ pé ìdájọ́ òdodo máa wáyé lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ kú àgbà.
Ẹ ṣé gan ni, brother mi.
Ẹ fún wa bàbá.
Ẹ ṣé gan sir.
Yes, sir, yes.
Ah, mi ì dẹ̀ fẹ́ gba kọ́ọ̀kan kan mọ́, ṣùgbọ́n kọ́ọ̀kan tó rápálá wọlé. Hello, apá abúlé tí ń pè wá yìí.
Àti Kuwait ni mo ti ń pèsè.
Láti Kuwait. Ah, mi ì dẹ̀ fẹ́ gba kọ́ọ̀ mọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ń gbélé, ẹ jẹ́ ń gbélé, ọ̀yá.
Ẹjọ́ tó lọ́wọ́ ẹgbà kọ́ọ̀lù. Ẹjọ́ tó lọ́wọ́ ẹgbà.
Ó yẹ bá wa dá sí i.
Àti Kuwait ni.
Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń gbọ́ yín, ẹ má gbọ́ rédíò yín, èmi ni ẹ máa gbọ́, ẹ má gbọ́ rédíò yẹn mọ́, èmi ni ẹ máa gbọ́.
Ẹ ṣe sà. Ṣé rí, mo fẹ́ dá sọ̀rọ̀ ọmọ yìí ni sà. Ẹ ṣeun gan, Ọlọ́run á dúró tì yín.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo yẹn ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Nàìjíríà ń jọ mí lójú. Àwọn ìjọba wa, ó ní tó máa bá wa ṣe tó pọ̀, tó máa bá wa àwọn abiyamọ ṣe pọ̀ ó pọ̀ o. Gbogbo kọ́lọ́ dísíkọ́lọ́ àbí tí wọ́n ń pè táwọn ọmọ ọmọ yìí ti pọ̀ jù. Ṣé wá rí, gbogbo àwọn abiyamọ, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ Mohbad dùn mí, jojúmọ́ kò fi sun ẹkún.
Àmín.
Ní tó fà tí wọ́n jẹ́ kí n sun ẹkún nìyí pé àwa obìnrin yẹ ká mú ọmọ wa dáadáa. Ìyá Mohbad slack ní tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn wá justice fọmọ yẹn jọ. Bẹ́ẹ̀ ṣe bá wa wá justice fún ọmọ tí bàbá olówó olòṣì, àwọn bàbá tó ń yẹ iṣẹ́ school yìí, Adédọ̀yìn pa, ẹ jẹ́ wá fọmọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde fọmọ yìí, kú ọmọ ò ní jẹ́ ti yín, ẹ̀ ní fojú sunkún ọmọ. Kí ló dé? Mo rántí orin kan tí Barrister kọ pé kìnìún fọmọ táníkà yé bẹ̀rẹ̀ rí. Ṣé táníkà dáná Nàìjíríà ni? Ṣé ọmọ táníkà dáràn ni? Ọmọ yìí kọ, ọmọ yìí pariwo tó. Mo fẹ́ kẹ́ lọ wo orin tí ọmọ yìí sọ. Ọmọ yìí, mo wo fíìmù ọmọ yìí kan ní ìjẹta. Ọmọ yìí sọ pé à wọ́n fẹ́ pa òun, ẹ ṣàánú, wọ́n fẹ́ pa òun. Àdẹ̀rẹ́ nìkankan dìde. Bí Nàìjíríà ṣe tó, ìlú tí a wà yìí, tí kọ̀ọ̀kan bá ṣe wá, kì í ṣọmọ nínú tàbá sọ fọlọ́pàá, ọlọ́pàá ogún lè wá sínú ilé wa láti dúró fẹ́yìn kan ṣoṣo. Kí ló dé tó lọ Nàìjíríà rí bẹ́ẹ̀ yẹn? Olówó nìkan ló wá rọ́nà lọ. Àmọ́ káwọn olówó Nàìjíríà rántí pé tó bá pa àwọn ọmọ táníkà tó wọ́n sì máa pa àwọn ọmọ olówó. Tó bá pa ọmọ yìí tí gbogbo wọn bá jẹ́gún, ọmọ olówó ló kù. Kọ́ jọ àwọn president wa, governors wa, kọ́ díje sọ̀rọ̀ yìí, kọ́ bá wa wá tó pa ọmọ yìí, kọ́ bá wa wá tó pa. Mo jẹ́ tún fàsìkò yìí gba gbogbo àwa bíi àmọ́ nímọ̀ràn pé ká jọ bọ́kọ́ bá ti kọ̀ wá, kó kọ̀ wá pẹ̀lú ọmọ wa ni. Tẹ ẹ bá wọ̀ ìyá ọmọ yìí,
Ẹ rí i pé nǹkan kan wà nínú ọ̀rọ̀ wọn. Àárín yẹn ò kún gẹ́gẹ́. Wọ́n ju ọmọ yẹn sílẹ̀, wọ́n ju ọmọ yẹn sílẹ̀ bí ọmọ tí ò lára. Ìyẹn ni àwọn ọ̀dọ́ yìí náà fi ṣe gbogbo ẹgbẹ́ ọmọ ẹni tó pa, àmọ́ ẹni tó pa ó mọ rẹ̀, Ọlọ́run mọ̀ náà fi ṣe ọmọ yẹn níṣekúṣe. Ọmọ yẹn rìn bí ó rìnrìn aláìlára. Níbi tí ayé lajú dé Nàìjíríà lẹ́nìí, gbogbo wa là ń lo fóònù. Nígbà tọmọ yìí pariwo tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá ò ṣe kankan sí, kí làwọn ìyá àti bàbá ẹ̀ ṣe? Wọn ò lè bọ́ sílé orí afẹ́fẹ́ kọ́ máa pariwo bí abiyamọ, àwọn ò fẹ́ kú. Ṣé wàá dá fẹ́ bí ikú ọmọ táwọn bá táwọn ló kú ni kò bá dà? Wọ́n bá ń dúnkòkò mọ́ yín, kọ́ dúnkòkò mọ́ yín, kẹ́ kú torí ọmọ yín, kò sí tó bàjẹ́ ń bẹ̀ náà. Ọmọ à ń tọrọ pé ká fọmọ́lẹ̀ sáyé ni ọmọ ológo. Àmọ́ tí mo fẹ́ kó yé bàbá Mohbad àti ìyá ẹ̀ ni pé àwọn nìkan kọ́ náà bí ọmọ yìí, gbogbo àbí àwọn ayé ló bí. Tí wọn bá dẹ̀ bá wa wá tí ó kọ ọmọ yìí, kọ́ bá wa wá láwárí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, àwọn abiyamọ ayé àní dákẹ́. Ọmọ yóò tiẹ̀ sùn tó dáwà ògbé Nàìjíríà wa ló lè sùn láti gbà tọmọ yìí ti kú, kọ́ lè bá àmọ́ kọ́mọ yìí ó sùn. Ògo Nàìjíríà, ògo gbogbo Nàìjíríà kan ni wọ́n pa ní tó dẹ̀ ń fi gbogbo Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà tó wà lábúròdù ní ikú ọmọ yìí fi. Àmì kì í gbọ́ ní o, èmi kì í gbọ́ mísíkì mọ́, ibi iṣẹ́ ni wà tí wọ́n ti ń gbọ́rọ̀ yìí, ṣùgbọ́n kò sí abiyamọ tó máa gbọ́ pé ọmọ yìí ni wọ́n ń búlì, wọ́n ń búlì, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe. Kí ni ìjọba Nàìjíríà ń wọ yúnífọ̀mù fún? Máa bá tó wá gbà kan fi wálẹ̀ náà. Ìyẹn tí ọmọ yìí kọ́ jọ́ tọ̀rọ̀ náà, kọ́ bá wa wá bó ṣe jà fún ọ̀bọ̀bọ̀ òdó yìí, kọ́ bá wa jà fún, torí pé mò ń wò yìí, mò ń wo Oríyọmí Hamzat, gbogbo yìí ni mo máa ń wò. Ẹ jọ́ tọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá wa jà fún, ẹ bá wa jà fún kámọ́kú tó pa. Ṣe rí nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé bàbá ìgbàlá rìn dì, ẹ rí pé àwọn bàbá tí àwọn obìnrin ti sọ dìdàkudà ni. Bàbá yẹn sọ̀rọ̀ jáfájáfá, kò sọ̀rọ̀ bí abiyamọ, ó kàn lọ́wọ́ tó ń lẹ́yìn ni. Àmọ́ ká pa ti bàbá sẹ́yìn ojú kan, kí ni Naira Marley àti Stanley Marley àti Kibri Marley, iṣẹ́ wo ni gbogbo wọn ṣe? Èèyàn ṣe wá ń kọrin dáràn báyìí, èèyàn ṣe wá ń kọrin dáràn. Ọmọ táníkà wá ní, ó wá ní ìṣòro ní Nàìjíríà. Ọmọ táníkà ò lè ṣe bó ṣe wù. Ṣèbí nínú táníkà náà, nínú ẹ̀kọ́ dúdú láti máa ń rí funfun. Kí ló dé? Ṣé yọjọ́ wá di dandan pé wọ́n bá ti bíyàn kíyàn lówó yìí? Tẹ́ ẹ̀ bá lówó, ẹ̀ funfun kan máa jáde nínú dúdú náà. Kí ló dé tí wọ́n fẹ́ kí àwa èèyàn táníkà káwa náà tiẹ̀ bímọ tó máa jẹ́ èèyàn? Kí ló dé? Wọ́n dẹ̀ kógo wa, wọ́n kógo wa. Kí president àti governor ti dìde o, kọ́ bá wa gbà tó pa. Gbogbo ẹ̀yin ará Ìkòròdú pátápátá, ẹ̀yin ọmọ Kọ̀kọ̀dú, ẹ̀yin Ìkòròdú orí, ẹ dìde. Tí bàbá bá gbèjà ní ẹgbèjà ọmọ fún ara yìí. Ẹ ní òkú ẹ̀, ó kàn ṣe wọn báṣabàṣa. Ìyẹn tiẹ̀. Ṣé wàá rí tanta lọ́lọ́run? Aláàjì Oríyọmí, sọ́rí, aláàjì bákan náà ni Aláàjì Hamzat, Ọlọ́run àmà wà pẹ̀lú iṣẹ́ níta lọ́lọ́run. Òun náà ń búlì yàn ní títa lọ́lọ́run tí wọ́n ṣe fún ọmọ Mohbad yìí náà, níta lọ́lọ́run náà ṣe fún gbogbo àwọn àfáà lórí yẹn. Kí ni tí yóò bá rí ni kò sọ, tó bá rí má sọ, má bàyàn jẹ́, má dúnkokò mọ́ èèyàn. Òun náà dúnkokò mọ́ èèyàn. Ẹ̀gbọ́n ẹ̀ náà bá ta Ọlọ́run bẹ̀bẹ̀, àbúrò òun ní kó òun má bẹ̀bẹ̀, torí ó ní tó bá yá ṣáà òun lè bẹ̀bẹ̀. Kó má bẹ̀bẹ̀, kó má gbẹ̀bẹ̀. Ṣé ọ̀pọ̀ àwọn àlọ́ ni ò kàwé? Àbúrò pé afọ́jú lára àlọ́ ni. Ọ̀rọ̀ tó ń bá orí ẹ̀ tó ń bá tani lọ́lọ́run fà kì í sọ̀rọ̀ Kùránì. Kùránì Ọlọ́run ló ní, kò í sọ̀rọ̀ Kùránì rárá. Bó bá ya Kùránì, kò bá ya Kùránì, kò ya Báíbù, kò ya fa wàhálà yé tiẹ̀ ní wá bọ́lọ̀ níwájú. Òun ló béèrè pé ta lọ́lọ́run, Ọlọ́run àti rẹ̀ hàn. Ṣùgbọ́n kí ló dé kó má bú àwọn bàbá tiwa mọ́? Èmi tí mo bá ń sọ̀rọ̀ yẹn, mọ̀ lọ́rin ni mí. Àwọn onígbà kẹ́nìkan máa búlì bàbá wa. Ó ń bú àwọn bàbá wa, ó ń fojú àwọn bàbá wa gbolẹ̀. Tá ló ní ìdí nìyẹn tó fi ń jìyà? Káwọn kọ̀ọ̀kan tó bá ń sọ̀rọ̀ lórí rédíò, tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé kinní kan ní fúgalabẹ ṣé wò mí, mo máa ń tẹ̀lé Yorùbá wí. Inú mi dẹ̀ dùn láti jọba Yorùbá gidi, ṣùgbọ́n ó padà bí mi nígbà tí gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation tó ń sọ yí pé àwọn Yorùbá, àwọn Ifá ọ̀tọ̀, ẹ̀sìn nífá, ẹ̀sìn ní Báíbù, ẹ̀sìn làlùkùránì, ẹ̀sìn ní gbogbo yẹn. Ọ̀rọ̀ tá à ń sọ yóò gbà kò bẹ̀rẹ̀ sí mọ́. Wọn à lè sọ òdodo fúngbà tó ń bú àwọn bàbá tiwa, tó ń alálẹ̀ ọba ìlú tiwa. Ọba lọ́nà ìjọba tó máa ní dìde tòkó, kì í ṣọba lọrin. Ọba ìlú tiwa ó yàtọ̀ sọba dìde tòkó. Kọ́ máa búlẹ̀ àwọn ọba tiwa, kọ́ máa búlẹ̀ àwọn bàbá tiwa. Ọmọ kọ́ lọ́wọ́ kì í ṣọba àlè. Tó bá bàjẹ́ máa sọ, wọ́n máa ní Ìlọrin ò kì í ṣe Yorùbá, kò ṣe Yorùbá. Yorùbá ni wá. Èwo ló kọ̀ wọ́n? Ọba wa tẹ́ wa lọ́rùn láti àtọ́ba wa ti jẹ ọba, kò fara ni wá, kò fìdààmú bá wa. Ṣé tó bá yẹ pé Gàmbàrí lọ́kọ wa lé ọba tiwa, ṣé ọba máa ọba ìlú wa wọ́n a máa jẹ́ Olúládé, Adéníkè, Adéṣọlá, ó wá gbogbo àwọn ọmọ ọba wa, Adéṣọlá, Adéníkè, Adéoyè. Wọ́n dẹ̀ sọ pé Fúlàní ni wá, Fúlàní wá ní Fúlàní wá ni wá. Èwo ló kàn wọ́n? Tó jílé wọn káwọn ló jílé wa mú.
Apá abúlé ti pè mí náà.
Ṣe ọ̀dà Kuwait ni mo ti máa ń sọ̀rọ̀.
Láti Kuwait.
Láti Kuwait.
Ẹ ti pẹ́ jù lórí ikọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí pé a ti yọ point.
Ẹ má bínú.
Mo ti yọ point gan tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn náà dẹ̀ ti gbọ́n tẹ́ sọ. Ojú òde ní tì í.
Àmì sà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà.
Ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí,
ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé
àfẹ́ni Ọlọ́run bá kó yọ.
Yá àfisùn jọ̀wọ́ lọ́hùn.
Ẹ̀yin èèyàn, ṣe rí nǹkan tá a gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára, information dẹ̀ wà ń bẹ̀ gan. Ṣùgbọ́n mo máa bẹ̀ gbogbo ẹ̀yin yẹn lẹ́bẹ̀ kan kó tó di pé a lọ kúrò lórí ètò. Ẹ jọ, bẹ́ẹ̀ ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ tó bá mi, ẹ lè ti share program yìí tẹ́lẹ̀. Àwọn èèyàn kan wà tá a fẹ́ kan wo program tèmi, tá a fẹ́ kan rí. Ẹ lè ti share ẹ̀ tẹ́lẹ̀. Ẹ jọ, ẹ tó bá mi share ẹ̀ káàkiri káàkiri again. Ẹ̀yin tẹ́ ẹ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tó bá mi tún tún share lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ́ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tó bá mi tún share fáwọn èèyàn lórí WhatsApp contact wọn, lórí Messenger, ẹ share ẹ̀ sórí Facebook, torí àwọn tó máa padà tún wò nígbà tí wọ́n bá padà débẹ̀. Ọ̀rọ̀ pọ̀ bí nǹkan tá a sọ lé ní, wọ́n á lè padà máa rí i, torí pé agbára wà nínú ọ̀rọ̀ tá à ń sọ. Kò dẹ̀ sí bó ṣe máa dọ́dọ̀ àwọn tá a rán sí bí ò ṣe pé nípasẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Mo wá ní kí n sọ fún yín pé iléeṣẹ́ QH Radio, mo sọ fún yín pé kò ń ṣe Facebook platform lásán ní Ghana tá a wà yìí, rédíò ni. Tẹ́ bá fẹ́ máa gbọ́ rédíò yẹn gangan gangan fúnra rẹ̀, torí pé tá a bá ti parí program sìn, a máa close Facebook. Tẹ́ ẹ bá rí wa wò lórí YouTube, tẹ́ ẹ rí wa wò lórí Facebook, ẹ lè gbọ́ rédíò yẹn gangan lórí fóònù yín. Ẹ̀yin kàn lọ download ẹ̀ lórí Play Store. Ẹ kàn lọ search, kẹ́ ẹ download QH Radio, ó wà lórí Play Store. Ìyẹn ni pé tẹ́ ẹ bá wò wá, tá a bá sí lórí Facebook, tẹ́ ẹ wò wá lórí YouTube, rédíò fúnra ẹ̀ lórí rédíò app wa, ẹ lè máa gbọ́ music ń bẹ̀ 24/7. Ẹ̀rí pé orin kan là ń gbọ́ lọ́wọ́ yìí, oṣù bàbàbà, ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ ti gẹ́ẹ̀tì sìn. Ẹ̀yin tó bá jẹ́ pé Android phone lẹ́ ń lò, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ download QH Radio.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí,
ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ lọ sórí Apple Store, kẹ́ ẹ download QH Radio. Ẹ máa gbọ́ wa lórí rédíò yẹn 24 hours. Yorùbá music ní gbogbo orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì, ẹ máa gbọ́ wa ń bẹ̀. Tí n bá ti kúrò lórí Facebook sí, rédíò sì ń tẹ̀síwájú. Orí Facebook láti kúrò, ṣùgbọ́n tẹ́ bá ti download app yẹn, ẹ lè máa gbọ́ orin ń bẹ̀ nígbàkigbà tó bá wù yín.
Bàbá oṣù bàbàbà.
Ẹ ṣé gan ni oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi dáadáa, Rasheed Adémọ́lá, àkú ọjọ́ mẹ́ta, Fatima Adéwòye àbí Adéwòye ni, Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ TJ. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti bá wa dá sí i. Tí yín tòótọ́, ẹ jẹ́ máa lọ fún àsìkò ìkálíbà láǹfààní àti padà wá tó bá di lọ́la.
Ọlọ́run bá ti ṣọ́ wa.
Kẹ́ ẹ ṣèpàdé wa lórí YouTube wa o. Ẹ mọ̀ pé information wà ń bẹ̀ yẹn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. YouTube wa náà, ojoojúmọ́ la máa wà ń bẹ̀. Ẹ máa kọjá lọ sórí YouTube, ẹ subscribe sórí ẹ̀ náà, QHTV Accra, QHTV Accra, orúkọ tí orúkọ wa nìyẹn lórí YouTube, QHTV Accra. Ẹ lọ search fún yẹn náà, kẹ́ ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ tan notification rẹ̀ lẹ̀ pé gbogbo notification lẹ fẹ́ máa rí o. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín, ojú òde ní tí àwa náà. Àwa tó ń promise yín pé a tún máa mú tuntun wá fún yín lágbára Ọlọ́run tó bá tún di lọ́la. Ẹ ṣeun, ó dàbọ̀.
September, October,
November, December.
Nínú oṣù tí mo wí yìí,
ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.